Làpèjẹ orin èmi náà pé ní ọmọ kàkà kí orin.
Ọmọ kàkà kí orin, mò ń gbọ́ yìí.
Zọ́skìdò ti dòde, ọmọ lòyìn lòun o. Ó yàtọ̀, ó ti gbàgbé ni bí mo ṣe máa ń sọ.
Mi ò gbàgbé.
Mo ló jíṣẹ́ ní mi láti inú ìyá mi. Èmi ni Jésù tọpọpọ èèyàn ròyìn. Àìmọye ènìyàn lórí mi ti fún wòsàn. Wọ́n ní Zọ́skìdò ọmọ ológo superstar. Wọ́n ní kí ná pé ẹ láti inú ìyá rẹ̀. Mo ní sọ́díkì gangan dẹ̀nà pè mí, ṣùgbọ́n ká kọrin ọgbọ́n, ká tún kọrin tó mòye. Wọ́n ní Sọ́skìdò ọmọ ológo sani ìwọ Sọ́skìdò ni.
Ẹ dúró ní ìsìn ní gbólóhùn kọ̀ọ̀kan, torí pé omi là á tẹ̀ka tó tẹ̀yìn rìn. Orin tẹ̀ ń kọ yìí, King Dr. Saheed Òṣùpá, ìlànà wọn lẹ mú àbí ìlànà míì bẹ tẹ mú? Ìlànà wọn lẹ mú. Ẹ fún omi yín, ẹ kàn bá mi, ẹ kọ́kọ́ bá mi kí King Dr. Saheed Òṣùpá náà, ẹ bá mi kí Sọ̀skídò jẹ́ ń bẹ̀rẹ̀.
Mo ní jíjí tí mo jí bàbá mi mò ń kí, èmi ò mẹ́nìkan tójú bá mi àjíkí o, bàmí ọba ńlá kàyé bàbá ó dáa. Jíjí tí mo jí bàbá mi mò ń kí ló jẹ́ ní ó yàtọ̀. Ayé máa ń bú Sọ́skìdò gan. Wọ́n ní Sọ́skìdò ta ló ní tó fi ń ga pa. Mo ní mo lọ́lọ́run àti bàmí tọ́lọ̀ ń fẹ́. Bàbá Sọ́skìdò, bàbá Súlíyàmọ́ ni ẹni bá ro bákan bákan sálàyé mi dádì mi. Lẹ́yìn wípé kọ́ làwọn lọ sókè sí i káńdó lókìkí kọ́lọ́njẹ́ kan jù báyìí lọ. Ayé wa ní ṣáìdì kókó bí ọ̀tá, èyí wọn ò rán. Ah, bàbá ọmọgbọ́n làwọn kókó bí ọ̀tá, mo léyìn wọn ò ká. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ sanfẹ́ jí bàbá ń gbòòrò.
Kò sí.
Bàbá Akímù náà sọ bàbá ọgbọ́n.
O ṣeun, o ṣeun, o ṣeun, ó yá, mò ń gbọ́.
Bàmí náà ní bàmí Òṣùpá ooo. Mo wá sọ pé bàbá ṣètú ńlá ló ti jẹ́ kó dé yẹn ńlá, ìtúlájà ló ti jẹ́ kó là wọ́n jù lọ. Àníbi tẹ́lẹ̀ ẹ̀dẹ́ náà kò ní iná lè ń dé. Òpólí ọ̀sà ló bá ẹ̀ pò wọ́n lóko o, jálárù ló bá ẹ̀ dọ̀nà ro o. Bàmí Òṣùpá Sáyìrì yóò lónìí nínú olùfìmọ̀, èmi fọ́ sọ́yà gan-an. Mo dúpẹ́ pé mo rẹ̀ ní tẹ̀lé tèmi nínú olúfìmọ̀. Mo tẹ̀lé bàmí Òṣùpá Big Daddy King Dr. Saheed Òṣùpá lèmi kì í o. Bàmí màmá rí Akóredé máa ní òní wálé nílé ayé ẹ̀ sàmì àṣẹ àgbàná òní wọ́sẹ̀ yìí kẹ́ bá mi sàmì ńkọ́. Níwọ̀n gba táwa ò bá rẹ̀ kú, níwọ̀n gba táwa ò bá tí kú nílé ayé ò bá Túndé ó sì mú agbọ́là bàárẹ̀ orin ìsì àbá Túndé máa ló sọ̀rọ̀ yìí. Túndé yẹn ló lórin, èmi ló lòdù pẹ̀lú orin àlùjọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ ti ń rà àwọn ìràwọ̀ méjì tí ń bẹ ń bí, àbí n tí mò ń rí ṣe ẹ̀ rí ni? N tí mò ń rí ṣe rò bóyá ẹ̀ rí àwọn nǹkan bẹ tí mò ń rí? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin gangan ẹ̀ rí n tí mò ń rí ni? Ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ ń lé, mo rò pé ẹ fẹ́ pè mí, ẹ mọ̀ tí ì pè. Ẹ wá jẹ́ ń ṣe báyìí. Mo ti ní ẹ kí Òṣùpá, ẹ ti kí Òṣùpá. Ó yá, nínú orin Òṣùpá, àwo Òṣùpá ó pọ̀ gan-an ni. Nínú àwo Òṣùpá, ẹyọ kankan bá mi mẹ́yọ kankan kan fáwọn èèyàn náà nínú àwo bàbá.
Mo wá ní Zaidan ní fújì táyé ń gbọ́, bàbá mi Àjàní ló dẹ̀ tukù tó ń fọ́ fún un. Bàbá onígbọ́lá ọ̀sán fẹ́ bẹ́ àlàyé nìyẹn fi wọ́n sílẹ̀ jẹ́ kán bẹ́. Ó yàtọ̀ nínú olórin, ó ti dàgbọ́ jẹ́, ó ti wá destitution tán kọ́gbọ́n. Orin ẹ̀ tí mo fọ́ fún jùlọ tí mo máa ní bàbá kó má pẹnu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ wọn. Ìláyé òní dákẹ́ oníníjímọ̀ kọ́lọ́ má pẹnu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Ìláyé òní dákẹ́ wọlá òní gbogbo ẹni tí ń sẹ́bi ilé ẹ bàbá mọ̀ wọn, gbogbo ẹni tí ń wá ṣubú wọn bàbá rí wọn, ẹni tí ó fẹ́ rí fún wọn fúlùwàdà kùn fi wọn rí, ẹni tí ń gégùn fún ẹ̀lú wa kiri jìnnà sí i.
Ó ṣeun Sọ̀skídò Babátúndé fún mi lórí Òṣùpá kan, Òṣùpá kan.
Ó ti máa sọ tẹ́lẹ̀ kó o Bátúndé ọmọ ńlá, orin tèmi má láì gan ni. Bátúndé ọmọ ńlá ló ní tí má ṣeré mi, tí má ṣeré mi, tọmọdé tàgbà wọn sọ pé tàlẹ́ni tó ṣeré yẹn o.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ló ṣe ń sọ pé ìgbà kan ń lọ, ìgbà kan dẹ̀ tó ń bọ̀. Ìgbà kan ń lọ, ìgbà kan dẹ̀ tó ń bọ̀. Ìgbà kan lọ bí òrèrè fẹ́ni tó ti kọ́ ni, ìgbà kan lọ bí òrèrè fẹ́ni tó ti kọ́ ni. Torá ló pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò, àlò pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò.
Ẹ̀yin èèyàn mi, èmi ló
Ta ló wá ní sèmi nìkan lọ ló ń dáyé fún ni? Ìgbà tí ń jẹ́yàn máa yẹ ẹjọ́ máa lò bẹ́ẹ̀.
Ìgbà tí lárí síkì ọmọ làkejì mi, ìgbà tá ìjayà láyé ayé tí wà làwà ń jẹ.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, mo mọ tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ máa lọ sórí Facebook, ẹ ti ráwọn méjèèjì ń bẹ̀. Mo sọ fún yín pé oore tẹ́ ẹ lè ṣe wọ́n, ìràwọ̀ làwọn méjèèjì. Oore tẹ́ ẹ lè ṣe wọ́n ni pé lórí Facebook ẹ bá wọn ṣí àyè káàkiri, ẹ jẹ́ ó débi tó yẹ ó dé. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ̀yin méjèèjì, n ò fẹ́ sọ̀rọ̀ mọ́ fún bí ìṣẹ́jú 5. Ẹ̀yin méjèèjì alátagbà alátagbà, bẹ́ẹ̀ bá ti ń sọ ẹ máa gbà lẹ́bẹ̀ẹ́ nípa ẹ wà lórí stage, ẹ máa gbà lẹ́nu ara yín, ẹ máa gbà. Mo sì mọ̀ pé kò ní fàjà, àbí friendly match la wá gbá lágẹ̀lú leléyìí, ẹ máa gbà fúnra yín ni. Àbí Bọ́lájí olóòtú, bí bó ṣe ń lọ yìí tó ń lọ dáadáa. Ẹ̀yin èèyàn mi lórí Facebook, ẹ jẹ́ n rọ́wọ́ yín. Àwọn méjèèjì ń bẹ ń bẹ̀ ní ìsìn, ẹ jẹ́ n ṣí wọn lẹ̀. Ó yá. Ó yá, jẹ́ ń bèrè sọ̀skídò, ẹ mọ̀ gbà fúnra yín, mọ̀ gbà kankan, mọ̀ gbà.
Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní, nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. Ó yàtọ̀, Àjàní yàtọ̀ nínú elérin kéré mi kọ́. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní, nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ní. A sanfẹ́ fọmọ wọ́mọ, tá bá fọmọ wọ́mọ ọmọ lò lọ jẹ́wọ́. Àjàní yàtọ̀ nínú olórin kọfàm ní kákọrin ọgbọ́n ká tó kọrin tó mòye. Àyè ń wá sọ pàjá ní ìtànṣọ bàbá ọgbọ́n o. Wọ́n lọ́lọ́run ló fún mi látinú ìyá mi. Tó bá jẹ́ téèyàn wá ti paná ògo, wá ti máa sì règùn pa wá láfọlẹ́bùn orin. Èmi wá yìnyín Ọlọ́run ọba olùfúnni. Ó yàtọ̀, mo wá ní Ọlọ́run ló ṣe yìí, èmi mọ̀ ń tọ́gbẹ́dá. Ọlọ́run ló ṣe yìí, èmi mọ̀ ń tọ́gbẹ́dá. Tó bá jẹ́ tèèyàn sẹ́, wọ́n ti máa ṣerégún. Ọlọ́run tó ṣe yìí ṣe kò mọ tó ṣe ni. Ló jẹ́ ní lọ́tún lọ́tún náà ni ló yàtọ̀, lọ́tún lọ́tún lọ́lọ́run dáyé abẹ́rẹ́ ayé ni. Kódà tó bá ka Bíbélì, tó bá ka Bíbélì dáadáa.
Mo máa ń kà.
Ṣé bá yá kọ́kọ́ ṣàlàyé Eva, àwọn tán Jésù nìyẹn. Ayé kejì gangan làwa ń lò. Ẹyẹ fò lókè lọ́tún lọ́tún náà ni. Ìwọ gan tún sẹ́mi lọ́tún màá náà ni. Sòwárí níṣẹ́ yìí pọ̀ bọ́ lọ́hùn ọ̀tún ni.
Mo fọ́.
Wá ní I appreciate to God for what has done o in my life o. I appreciate to God. Àjàní ti sọ pé fọlọ́run lókè fún tó ṣe fún mi nínú ayé mi.
Ó yàtọ̀ náà sọ pé o.
Ṣé kí n má bá lọ ní, kí n má bá lọ ní bàbá.
Ẹ̀yin èèyàn. Èmi ò mọ tó bá fún ọ láǹfààní.
Bàbá mi yóò yàtọ̀ mi, èmi náà ni orí tẹ́mi bá dẹ̀ ọkọ̀ kílẹ̀ sọ.
Dúró dúró, ẹ dúró, ó ti ń bẹ lára yín, ẹ tó yá. Babátúndé, mò ń gbọ́.
Bátúndé onísọ̀ọ́lá olè kan sára náà sí Bátúndé ẹ̀nà ròyìn ìṣọ̀lá ẹ̀nà sọ. Àmọ́ ká tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Bátúndé ọmọlá máa sọ pé Túndé ìbọ̀ lọ́hùn èyí tó ṣẹ̀dá mi, ṣẹ̀dá mi sílé ayé. Ìbá ènìyàn tó mọ̀ mí, tó mọ̀ mí nígbà tí wọ́n bí mi tán. Ìbà bàbá mi, ìbà màmá mi, ìbà wọn tójú mi lágbóolé òdù Bátúndé o, ìbà wọn tí tó Bátúndé mi tún nábà orin. Lágẹ̀lú látún wá lọ́jọ́ èní o. Bátúndé ọmọlá lọ́mọdé pẹ̀ lágbà bẹ́ẹ̀ bá ṣe ń wò kẹ́ máa bá wa ṣe àìká kí Bátúndé ọmọlá àjọ wà ní bíbá yìí olóyọ̀ tó ní bí ló jẹ́ ń sọ pé jù lẹ́nà bóyá ó máa dowó. Túndé mo dé, mo fẹ́ ṣeré àmì sípò mi ò ṣìṣà, mo dé, mo fẹ́ máa rọ̀jò orin. Èmi ní Ìṣọ̀lá tó lówó sanwó ẹ̀ fún. Èmi ní ilé kan standard tó ń gba ìkágbòòrò.
Fọ́ o.
Ọ̀dà tó kó kí n dá hàn. Bátúndé ti dé, ọ̀dà orin kò sálè dá èmi. Ibi tó bá wù mí mo lè gbóhùn mi gbà lọ. Tí mo máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ìṣe yìí, tọmọdé pẹ́ lágbàna máa bá mi sọ pọ̀jù o. Ló fà Túndé Sọlá mo jìyà jìyà bí ẹni ò lẹ́nìkan. Ṣé mo wá lẹ́nìkan? Bá Túndé ọmọ Fatima, gbogbo ọ̀rẹ́ mi ló ti kọ̀yìn sí mi. Ebo Ọlọ́run ló jẹ́ kémi lè máa kọrin. Ìlà ìwà ìdùn ní àṣẹkùn mi lẹ́rìí o.
Bátúndé àbí kí ló ń pè wọ́n gangan? Kí ló ń pè bàbá òun bọ̀ náà? Kí ló ń pè wọ́n?
Babátúndé.
Babátúndé, Babátúndé mi máa wọlé sọ́nbẹ́.
Àṣà tí mo bá ń dá, orin tèmi bá ń kọ, Bátúndé mo ní ọjà yàtọ̀ sọ́jà gan, ọjà yàtọ̀ sọ́jà nílé ayé yìí. Gbẹ̀ngà, ọjà léyìí wọ́n fi ń pọ́n bébì ni, ọjà dẹ̀ ni wọ́n fi pọ́n bàbá mi. Ìyẹn lọ́dọ̀ mi sì kọ́ lọ lọ́ra dádì mi. Mo lọ́jà lèyí wọ́n ta nǹkan níbẹ̀ ni. Wọ́n lọ́jà ní yàtọ̀ nínú olórin kò tẹ̀tẹ̀rẹ̀. Ó yá, Àjàní kọ fújì, ọmọ alóyin lóhùn, ọmọ Òṣùpá Sáyídì, gbogbo ayé ló ti mọ̀ orin tèmi bá kọ o. Àjàní, Àjàní ti dóde o, alájàní ẹ̀dẹ̀ ló ń bọ̀. Ọmọjọmọ lọ nínú olórin tán dẹ̀ ń sọ. Mo lọ́lọ́run ló bùn mi látinú ìyá mi. Wọ́n ti sàsọ tẹ́lẹ̀ kí wọ́n tó bísíkì dòǹgàn. Wọ́n ní wọ́n bọ́ ọmọ kan pọ̀ mọ́ òjíṣẹ́ ni. Èmi kò mọ̀ pé òjíṣẹ́ sálẹ̀ mi. Mo bẹ̀rẹ̀ skul bá mi abẹ́rí mi nkọrin rárá, ṣe bọ́ lọ́n ló bẹ̀ mi. Èmi ni Jésù látọ̀gbọ́ èèyàn ròyìn. Mo wá ní Maria gangan níyà mi jẹ́ lówó. Ó yàtọ̀ gangan bàbá mi.
Ó tún lò mí.
Tí mo bá tún pèdè, mo ń jí òkú dìde. Àìmọye ènìyàn lórí mi ti fún wòsàn. Ọmọ mi bọ́ fìtà kan ti rí gbàlà lára mi.
Bọ́fìtà tún mú ó yá mò ń gbọ́.
Bátúndé onísọ̀ọ́lá ó Bátúndé sọ́lá ṣé mo tún ti dé wàhálà ògiri ń ta akọlọ́gbọ́n dórí ẹja mú ìran òmùgọ̀ wọn agbẹ́jà nírú wọn sọ wípé mo rí mú.
Ẹ káre.
Ẹ̀gbọ́n mi ò mọ mi ló mú káyé mọ̀ kúlẹ̀ rí mi mú. Ọ̀rọ̀ ògo ni mo fẹ́ já tún tẹ́lẹ̀ ìyẹn pẹ̀lú ẹ̀bùn àmú tọ̀run wa o. Sọ́ọ̀sì ìdò mo kí ẹ gan. Àjọ wa náà ní Bátúndé Ọmọlá àjọ ń ṣe máa ní.
Mo ní friendly match ni. Friendly.
Bátúndé Ọmọlá, Òṣùpá lè mi lò, Òṣùpá ní sọ́ọ̀tì ìdò òun lò, ọmọ ìyá mi ní inú group lájọ wa. Bátúndé Ọmọlá, mo wá sọ pé sọ́ọ̀sì ìdò mo á ní ẹ̀yìn tèmi sẹ́wárí ògo ògo dàbí ẹ̀bùn, ẹ̀bùn látọ̀run wá. Kò sẹ́ni tọ́lọ́hún dá tọ́lọ́hún kò fún lógo. Ó kàn máa ń bra ìtúndé tún náà ń pa jura lọ. Àlàyé rí kẹtẹ́ tí ẹ gbọ́ mi ló jẹ́ ń sọ pé sẹ́lómi ń bẹ nílé ayé kò kí n lè rogolo. Sẹ́lómi ń bẹ nílé ayé kò kí n lè rogolo. Sẹ́rí tó bá kú tán, sẹ́rí tó bá kú, àyàwó àmà kò kìgẹ́gì. Sọtídò wọn á ló wálé ayé ṣùgbọ́n kò rogolo. Wọn á ló wálé ayé ṣùgbọ́n kò rogolo. Sẹ́rígbà tó kú tán, sẹ́rígbà tó kú tán, láyé fẹ́ máa kò kìkẹ́kì. Sọtídò wàá máa tọrọ nǹkan kan, wàá máa sọ pé Ọlọ́run wá gbá ẹ lọ́wọ́ arógo bògó jẹ́.
Èmi ńkọ́?
Ọlọ́run tún gbá ẹ bá mi.
Ẹ́?
Ẹ máa sọ pé Ọlọ́run wá gbá yín lọ́wọ́ arógo bògó jẹ́.
Ẹ máa kọjú ara yín, ẹ kọjú ara yín, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
Ọlọ́run tún gbá yín lọ́wọ́ arógo bògó lò ó tọmọ gbàrà lára dàtọ̀ máa tún gbà sọtídò sáwọn kan tún wà lágbègbè ọmọ
Babatunde ẹ̀dùn náà, Babatunde ẹ̀dùn náà yìí. Tàbá lẹ́ni tọ́lájà ní òkan tóun bá ń fẹ́. Ó yàtọ̀. Tàbá rẹ́ni tó ní sọ́ọ̀sì òkan tóun bá ń fẹ́. Ẹni kó lọ sí Instagram kó tẹ Sọ́skídò. Ẹni kó ló followers kó bó ṣe tó. Alájà ní Sọ́skídò ọmọ ń kọrin gan. Ló jẹ́ ní nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Èmi kọ́ṣẹ́ mọṣẹ́ láti inú ìyá màmá ni. Àjàní yàtọ̀ nínú olórin kéré mi kọ́ o. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni. Wọ́n wá sọ pàjá ní ọmọ ayé ni mí. Mo tún ti káyé jẹ. Ó yàtọ̀. Ọlọ́run ló fún mi bá mi abẹ́rí nínú kákọrin ọgbọ́n ká tó kọrin tó mòye. Àjàní yàtọ̀ bá mi àbọ̀nbẹ̀ o. Sọ́skídò ọmọ ológo sálóńgàn.
Bátúndé onísọ̀ọ́lá o, Bátúndé Ọmọlá, bàmí ó yàtọ̀ ló jẹ́ sọ pé Túndé Sọ̀lá mo fọ́mọ ní Facebook o, àṣà ní WhatsApp, a máa sọ̀rọ̀ lórí Twitter, a máa rojọ́ lórí Viber dáadáa gan. Tábà ti fẹ́ ríra síbi ìdánkù là ń lò. Tí n bá fẹ́ sọ̀rọ̀ tó jẹ́ mọ́ ọ̀rọ̀ àṣírí, ìmẹ̀ sani máa fi yẹn sí tó bá jọmọ tó lélẹ̀ tí n fẹ́ káwọn tèmi ò mọ̀. Instagram lẹ́tì bá pàdé civilization kọ́ ló máa jù bọ̀rùn ayé o. Gbogbo àwọn tán ló wá dẹ́sán lè rọrùn wọ̀ gan sa.
Àárọ̀rùn wọ̀, àárọ̀rùn wọ̀.
Bátúndé Ọmọlá ó yàtọ̀ o. Bátúndé ó kọ ẹni ó yàtọ̀ síra wọn. Àwọn kan fi ń ṣe nǹkan tí ó dá. Bátúndé Ọmọlá, ọ̀rọ̀ tí mo sọ, mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo sọ pé Bátúndé Ọmọlá o dòláyà alárẹ̀mú o, wọ́n ti kọrin sílẹ̀ gan, wọ́n ti kọrin sílẹ̀ kí wọ́n tó pa òdà wọn lólówó mòwe orí àwọn ọmọ tó bá wí. Kì í ṣe ènìyàn ló fún mi lẹ́bùn mi, ìbá ṣe ènìyàn ló fún mi lẹ́bùn mi lọ́jọ́ tí n bá sẹ́wọ̀n àti ìgbẹ̀bùn yẹn lọ mi. Mo dúpẹ́ fọlọ́run tó wá fún mi lẹ́bùn mi, má jẹ́ padà wálẹ̀ nínú olórin ìlàyé.
Ẹ dúró.
Bátúndé Ọmọlá.
Ẹ dúró, ẹ ti ẹ mo ní polówó ọjà ẹ fẹ́ kó ẹ wo ẹ dúró.
Dúró, ẹ lè kó bá mi, mo ní polówó ọjà, ẹ dúró.
Kò máa ní rẹ̀ mí o. Láíláí, ọ̀ṣọ́mọ ní mo lò kò máa ní rẹ̀ mí o. Ọ̀ṣọ́mọ rẹ̀ ní kò máa láfi mí. Lélelele, ọmọ wo mi, iṣẹ́ ti yàtọ̀. Ọ̀ṣọ́mọ ti sọ mí dálágbára o. Ó ń gbé yágíyágí. Ọ̀ṣọ́mọ ni mo lò dára mi fi yá gágá. Ọ̀ṣọ́mọ ni mo lò tí mo fi ń ta kébékébé. Ara mi lè jù tàná lọ. Ọ̀ṣọ́mọ zero sọ mí dọkùnrin kàmpé.
Ọ̀ṣọ́mọ Zero tí ò lọ́tí kankan nínú. Ó ti dé olúborí gbogbo wọn. Àgbò tó tàbí mẹ́yìn agbára ló lọ́ mú wá. Ọ̀ṣọ́mọ Zero àkàmọ́yé ọ̀jọ̀gbọ́n egbògi la fi kó papọ̀. Yemkem International ló ṣe é. Ti wà káàkiri.
Nílùú Ìbàdàn, nọ́mbà 20 Old Ọ̀yọ́ Road, ládojúkọ Sango Police Station, Sango, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08037270753.
Ọ̀ṣọ́mọ Zero bẹ́ẹ̀ lura kó rí yàtọ̀.
Ẹ̀yin tèmi, ṣe ti gbọ́. Ló wọlé kàṣàgbà ká máa jẹ lọ ní. Bóyá kéèké kéèké àníkó kéèké kéèké ó bá jẹ́ kí a lọ máa gbowó. Ìyàtọ̀ àtàkò dẹ̀jẹ̀ ni. Àwọn agent tó ń bẹ káàkiri. Bónọ́ọ̀sì ń bẹ nínú ayò wa. Fara bonus táwọn agent wa. Èrè jaburata nínú géèmù wa. Bóyá Biggie Bet láti ń tà sí. Èmi ti tẹ́ ẹ sílẹ̀ o. Biggie Bet láti gbowó. Èmi ti play game. Biggie Bet láti ń tà sí. Ẹ̀jẹ̀ wo rẹpẹtẹ. Biggie Bet láti gbowó. Àbọ̀dì ó máa jẹ́ ojú ṣọ́ọ̀jì. Bó bá ti ta kíákíá ló máa gbowó. Biggie Bet láti gbowó.
Ojú òpó tí ò gbọdọ̀ dí súnkì tàbí hunjọ nìsan jẹ́ lára, torí pé òun ní gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo oríkèéríkèé ara dénú kọ̀kọ̀ǹdọ́sí ọpọlọ tá a fi ń jẹ́ èèyàn. Bí san ara bá wa dà sẹ́lẹ̀, kéèyàn má lè dúró bẹ̀rẹ̀ kúnlẹ̀ tàbí wà ní ìsẹ́po látàrí ìnira tó ń rí lára iṣan ara. Albasit Alternative Therapy, bàbá àbàrùbá tá a mọ̀ bí ẹni mowó ní kákàríbọnú kò tán ti ń ṣe ni. Kọkùnrin tóbìnrin ó tọ́jú sára wọn, kárìyàn fanda, kárúgbó takébé, kódò mọ́dọ̀ọ̀lẹ́nu. Albasit Alternative Therapy, bàbá àbàrùbá ló wí bẹ́ẹ̀. Ìsara yóò ní sámálámálá ẹ̀ ní dákúrẹ̀tẹ̀. Iléeṣẹ́ bàbá àbàrùbá wà ní ẹ̀yìn ilé bàbá Adédìbú, ládojúkọ People's Girls Grammar School, Mọ̀lété Ńbàdàn. Telephone 09031675555, 09031675555. Bàbá àbàrùbá ló ní àlàáfíà wọn ò ní di fíafíà o.
When it comes to fashion show and modeling, one name comes to mind. It's Ibadan Bridal Fashion Weekend. Ibadan, raise up. We are setting the pace again. It's IBFW 2020. IBFW 2020 will be happening live at Palms Mall Ring Road from Saturday the 24th of October to Sunday the 25th of October 2020 by 3 p.m. Victory, Runway, award presentation, exhibition, and masterclass. For sponsorship and partnership, please call 0905 1868 446 or 0703 0661 245. Enjoy unlimited fun with regular ticket for 1,000 naira. Front row, 3,000 naira. VIP, 5,000 naira. VVIP, 10,000 naira. Ibadan Bridal Fashion Weekend 2020 is proudly supported by Ole Photography, Ray Gadget Store, Gideon Travel, Media Partners, Splash 105.5 FM, and Lagelu FM. IBFW 2020 will be hosted by Crystal Lecturer.
IBFW 2020, Beyond Definition.
Ilé iṣẹ́ kan bẹ́ẹ̀ tí mo mọ̀, Active Surveillance and Solar Systems Limited ni wọ́n ń jẹ́. Ààbò wa ló jẹ́ wọ́n lógún. Ọlọ́run bá ti fi iṣẹ́ ìṣọ́ wa, káwa náà yá máa ṣọ́ra wa.
Bẹ́ẹ̀ni o, náà bá ń sọ̀rọ̀ ààbò àti ìfọkànbalẹ̀. Active Surveillance and Solar Systems Limited ní kẹ́ ẹ bá sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń supply, bẹ́ẹ̀ ni wọ́n ń bá ní ṣe installation. CCTV security camera. Sẹ́ni máa gbọ́ ohùn. Dákun máa wò lórí mobile phone yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Intercom systems, access control doors, fire and burglar alarm systems, security fence wire, remote control gates, vehicle tracking, solar street lights, solar inverters, batteries àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí iléeṣẹ́ Active Surveillance and Solar Systems Limited. Fún wa nọ́mbà 40 Ṣọ́bàndé Street, Ọ̀rẹ́ Méjì bus stop, Mọ́kọ́lá, Ìbàdàn àti kìlómítà 6, Ládojúkọ Old Fakule School, Òṣogbo. Telephone 08065265159. Active Surveillance and Solar Systems Limited, for safety, for peace of mind.
Sáré wá wo ìtọ́nà ògo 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 Olúwa ni.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀. Ẹ̀rọ àwọn èèyàn yìí fẹ́ sọ mi sáàfù. Ẹ̀wà dúró polówó ọjà tẹ́ ìbàjẹ́ lọ túwọ́ ẹ̀sán lẹ́yìn ètò. Èmi tí mo jára mi mo jí. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò wá lórí Facebook, ẹ ṣeun tẹ́ ẹ ṣe ń bá wa ṣíà ẹ̀. Ó yá, ibi tá à ń lọ la dé yìí. Àwọn méjèèjì ti ń patú ọwọ́ wọn látàárọ̀, ń tún ṣí wọn lẹ̀ ní ìsìn lórí pé mo fẹ́ èèyàn ń lé láǹfààní àti pè. Ṣùgbọ́n lórí Facebook wa lẹ́nu àwọn méjèèjì, talẹ̀ fọ́ fún jùlọ? Ẹ lọ́ mọ́ kọ́ sórí Facebook, ẹ jẹ́ ń gbọ̀n. Nínú àwọn méjèèjì, talẹ̀ fọ́ fún jùlọ lórí Facebook? Ẹ lọ́ mọ́ kọ́ bẹ̀, Lágẹ̀lú FM 96.7. Ó yẹ ẹ jẹ́ mọ̀. Ẹ̀yin méjèèjì, inú mi dùn pé friendly match bó ṣe ń lọ, inú mi dùn sí i. Àbí ṣé náà méjèèjì òtún tí bó ṣe ń lọ yìí? Ó wà òkè, wọn ló wà òkè. Ó yá, ẹ̀hẹ́n, mo ti ń rí Babátúndé ọmọ ńlá, mo ti ń rí Sọ̀skídò lórí Facebook lẹ́lọ́mọ kọ́ bẹ̀. Talẹ̀ fọ́ fún jùlọ náà méjèèjì? Ẹ stop it, I like it. Ó yẹ jẹ́ fi yín lẹ̀ báyìí, kí ẹ̀yin méjèèjì kí n fi yín lẹ̀. Ẹ má gbàgbé, friendly match ni o. Ẹ̀yin ará ilé, lọ́mọ kọ́ bẹ̀, Lágẹ̀lú FM 96.7 lórí Facebook wa. Talẹ̀ fọ́ fún jù? Ó yá, ẹ jẹ́ ń ṣe yín lẹ̀. Ó yá, mò ń gbọ́ yín.
Mo wá ní Àjàní Zọ́ọ̀sìkìdò, Àjàní má ló ń pèdè o, ọmọ tó ń pèdè gbogbo ayé má tún ti gbọ́. A Àjàní Zọ́ọ̀sìkìdò, Àjàní má ló ń pèdè o, ọmọ tó ń pèdè gbogbo ayé má ló ti fọ́. Ó yàtọ̀ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, Àjàní láyé fẹ́ rí. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, orin Àjàní láyé fẹ́ gbọ́. Àjàní tó ṣe pé táyé ó fi tán síngà ni. Àjàní yàtọ̀ nínú olórin kò tẹ́tẹ́rẹ́. Ah, Sọ́skídò ló ń pè dé táwọn èèyàn gbàjọ. Sọ́skídò ló ń pè dé gbogbo ayé gbàjọ. Gbẹ̀ngà ó yàtọ̀ gan tún mọ̀ ó lájà nínú. Sọ́skídò ló ń pè dé táwọn ayé gbàjọ. Ah, alájà ní ìyẹ̀dẹ̀ ló ń bọ̀ o. Àjàní ti dé, ọmọ ológo tán tẹ̀ ń sọ. Ògo yàtọ̀ sógo bá mi bàbá mi. Ayédèwà tán máa ń paná ògo. Ó yẹ sàmì àdúrà pógò mi ò ní wọ̀
Àmì Ọlọ́run.
Sọ́skídò yẹn ló kù táyé ń fẹ́. Èmi gàjà ní ló dẹ̀tún kù tán fọ́ fún ọmọ gbọ́dọ̀ àṣọ fẹ́ bẹ́ẹ̀. Gbogbo Instagram, gbogbo Twitter sọ fẹ́ bẹ́ẹ̀. Àlàyé ni mi fi wọ́n sílẹ̀ jẹ́ kán bẹ́ẹ̀ yàtọ̀ nínú olórin yóò ti gbàjọ gbẹ. Ah, mo ti wá distitution tó ń kọ́gbọ́n. Mo ní wọ́n fẹ́ gbàrà lọ́wọ́ Sọ́skídò, irọ́ náà ń pa. Gbọ́gbà rẹ̀ lórí dáṣà, irọ́ náà ń pa. Ọmọ bọ́rin Sọ́skídò, irọ́ náà ń pa. Gbọ́gbà rẹ̀ lórí dáṣà, irọ́ náà ń pa.
Bátúndé ló péré o, kìkìdá ọgbọ́n àrò ọgbọ́n ti dé, àrẹ̀tàn lọ́wọ́ alára. Bátúndé mo fẹ́ ṣe o, Bátúndé máa ló pèdè, Ìṣọ̀lá ẹ ló kọrin. Kàkà kí àṣẹ ọ̀rọ̀ sọ́ọ́lì ló mórí ẹ, ó yẹ òkú kalẹ̀ lágẹ̀lú látún àyè ayé máa gbọ́. Wá Túndé mo tún pé èmi gangan màmá yóò 96.7. Bátúndé, Bátúndé ọmọlá, Bátúndé ló pèrè, èmi gangan màmá rí Lágẹ̀lú ò láyé ẹ máa bá wa gbọ́. Ìṣọ̀lá Lágẹ̀lú sálàtún wá ìyá ayé ẹ máa bá wa bọ̀. 96.7 ayé máa bá wa bọ̀. Bátúndé mo túndé, Ìṣọ̀lá máa ló lórin. Kàkà kí ọ̀rọ̀ Túndé mo tún fẹ́ bẹ̀rẹ̀ rè nínú àrí ọgbọ́n ayé ẹ máa bá mi bọ̀ náà. Bátúndé ẹ ló pèdè, Ìṣọ̀lá olórin ọba ló jẹ́ sọ pé Bátúndé ọmọlá. Mo sọ pé sẹ́bàdàn ni mí, Ìbàdàn ní nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá nílùú dádì mi ní Ìbàdàn, mọ̀jàmọ̀sá láfi lẹ́nu nìbàdàn tíá. Mo wá sọ pé lábìyẹn nílé mi lé Bátúndé ọmọlá, Bátúndé ọmọlá, èmi náà ni Bátúndé olóhùn kan sọ tí lò. Mo sọ wípé ká dárayé mi tètè wá tẹ́ láyàn mọ́ Àyànmọ́ ayé mi tètè máa yára máa gbéra òní kíá yára gbé bọ́dí wákàtí tìṣẹ́jú èyí wákàtí wákàtí ni kò máa ṣiṣẹ́ mi. Mo ní ọpọlọ mi kò má ṣe jọba mọ̀. Mo ní ẹsẹ̀ tí bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ níṣẹ́ yìí Bátúndé ló ṣe mí dẹ̀ mọ́ kí o.
Bátúndé dúró náà, Bátúndé dúró náà, Bátúndé dúró náà. Bó ṣe bẹ́ẹ̀ ní Lágẹ̀lú, mo ní bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, Lágẹ̀lú láyé fẹ́ gbọ́. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, Lágẹ̀lú láyé fẹ́ gbọ́. Tọ̀tún tòsì títí tó fi dókè òkun, tó tún fi dé ìlú Dubai gan-an, gbogbo ọ̀láyìn Lágẹ̀lú yẹn náà tẹ̀ ń sọ.
Ó mọ̀ yàn.
Kò dẹ̀ ní wálẹ̀ iléeṣẹ́ yẹn ò ní lànà. Mo wá ní ẹ̀yin tí Lágẹ̀lú ìtayé bá ń jáyé, téèyàn bá ń jẹyàn títí làwọn sì máa bẹ́. Táyé bá ń jáyé, téèyàn bá ń jẹyàn títí làwọn sì máa bẹ́. Ó yàtọ̀, táyé bá ń jáyé tí sátìyà ń bẹ, tọ́lá ń lókè ń bẹ, táwọn afárá náà ń bẹ, àwọn ìyá mi náà ń kọ́. Kò ní tú. Táyé bá ń jáyé, téèyàn bá ń jẹyàn títí làwọn sì máa bẹ. Ló jẹ́ ní Àjàní kọ fújì gidi. Ọmọ àlóyìn lóhùn ńlẹ́ bá tún dé, mo kí ẹ nínú kátúnpéde wọ́n sọ pàjá níní ọmọ àlóyìn lóhùn o. Àjàní sọ́skídó ti dóde o. Àjàní yàtọ̀ nínú olórin kéré mi kọ́ o. Nínú kápẹ́dé wọ́n sọ pé mi màmá ni.
Lọ́túnlọ́tún lọ́túnlọ́tún ìsọ̀lá dídùn, lọ́tún lọ́tún máa lọ́jọ́ yọ ọ̀tún lórun náà àtúnyọ bí òní àtúnyọ bí ọjọ́ bá tún dé olóhùn kan. Ìràwọ̀ mi balẹ̀ gẹ́gẹ́ bí òṣùmàrè ń sẹ̀ yìí túnde àtúnlalẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ sẹ̀ yìí a ó yàtọ̀ máa gbọ́rọ̀ lẹ́nu mi.
Ń gbọ́.
Lágẹ̀lú la tún wá túnde olórin kàkàkẹ́ o kàkà kéde túnde olórin wa stand by àwa ní bíbá yìí àdẹ ó gbàsá tán gbòòrò ó gbàsá tán Táwọn tèmi ń dá wọn ní kó sọ̀rọ̀ sókè loud voice ẹ̀ má lọ jọ́sẹ̀ mọ́lẹ̀ Túndé olóhùn kan wọn á ní kó sọ̀rọ̀ sókè láàrin ìgboro láyé dẹ́fẹ̀ gbọ́ ẹ.
Kí náà ń gbọ́? Kí náà ń sọ? Ẹ wá dúró Ẹ wá dúró bá ibi tẹ́ ẹ dé yìí, ẹ wá forí yín ẹ fi kìlọ̀ fáwọn èèyàn ń gbòòrò, àwọn tí ń fi nǹkan tí ń ṣe tó fi ń ṣe jàǹdùkú ń gbòòrò.
Àwọn tó ń protest ọ̀rí.
Àwọn tó ń protest ó dáa, ṣùgbọ́n àwọn tí wọ́n fi ń ba nǹkan jẹ́ ń gbòòrò ni ẹ fi bá wọn sọ̀rọ̀. Àwọn tó ń sọ di tó fi ń lùtù nǹkan ẹ fi pẹ́ kàn fi pàrọwà fún wọn ìṣẹ́jú kan.
Mo ní pé kí ló dé gan-an gbogbo wa ṣe bí eṣinṣin? Ó yàtọ̀. Kí ló dé gan wa gbogbo wa ṣe bí eṣinṣin? Gbèsè ọba kú náà tí èsì ìjáwọ́. Ẹ̀yin jàǹdùkú ni mò ń bá wí náà o. Mi ń bo lórí wí, kí ló kàn mí? Gbèsè ọba kú náà tí èsì ìjáwọ́ o. Lóde tán gbogbo wa ṣe bí eṣinṣin. Gbogbo wa là ń ṣe bí eṣinṣin. Aláfẹ́ gbòmìnira. Ṣé bá a ṣe fẹ́ gbalẹ̀ lé ẹ̀ ń pa gbogbo èèyàn bí ẹni pa sókè? Kí ló ṣẹlẹ̀? Mi lé ní sọ bẹ́ẹ̀. Àṣà tí mo bá ń dá, orí tí mo bá ń kọ, gbogbo ẹ̀yin ìjọba abẹ́ ní EndSARS torí Ọlọ́run àwa bẹ̀bẹ̀. Gbogbo corruption ẹ̀jọ̀ ẹ̀ bá wa pẹ̀rọ sí.
O ṣeun, o ti mú pọ́ìntì, ó yá, mò ń gbọ́.
Bá Túndé ohun kan gbogbo ọmọ Nàìjíríà jáná sùúrù sí sọ̀rọ̀ Nàìjà wa. Kí la ó ti ṣe yìí síná ẹ̀yìn jọmọ mi? À ń jólé náà, à ń sun mọ́tò o, à ń sun dúkìá ara wa náà ní Bátúndé. A ò bá jọba jà mọ́, ara wa gan là ń bá jà o. Bátúndé, kí ló dé náà ọmọ Nàìjíríà? Ẹ jẹ́ ká pẹ̀tù síjà ká máa mẹ́lọ́mẹ́lọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ní ìsìn bẹ́ẹ̀ jẹ́ ń béèrè, Babátúndé, kí àwọn èèyàn ti gbọ́ orin rẹ, kí ni nǹkan kan ṣoṣo tó ń fẹ́ káwọn ọmọ Nàìjíríà kan ṣe fún ọ báyìí? Nǹkan kan ṣoṣo tó ń fẹ́. Ó ti ṣe àwo àbí?
Mi ò tí ì ṣàwò.
O tí ì ṣàwo jáde, o tí ì ṣàwo kankan. Ìgbà wo ló ti ń kọrin?
Mo ti ń kọrin bọ̀ wá o, Bátúndé, mo ti ń kọrin bọ̀ wá ọjọ́ ti pẹ́ láti inú ìkókó. Mo bá wọn jí wéré, mo bá wọn jí sáré, mo jí jí Túndé o lọ́gànjọ́ òru. Ìgbà náà mo máa ń sọ pé iná ń kwana o, iná ń gèjìyà, iná ń kwana o, iná ń gèjìyà, ká má pòfo, ká má rofo, ká má sún sẹ́kúlẹ̀ fò ẹ dìde, aago 6 ló ń bọ̀ wá lù yìí o, ẹ dìde.
Kí wàá ní nǹkan ẹyọ kan ṣoṣo tó fẹ́ báyìí? Nǹkan ẹyọ kan gbá ní pé mo fún yín láǹfààní láti sọ nǹkan ẹyọ kan tẹ́ ẹ fẹ́, ẹ kàn sọ báyìí, gbogbo àgbáyé ń gbọ́ yín. Nǹkan ẹyọ kan ṣoṣo tó fẹ́.
Nàìjíríà ò ràn wá lọ́wọ́ lórí rẹ́kọ́ọ̀dù náà ni.
Kan ràn lọ́wọ́.
Wọ́n sì bá wa.
Kò ṣe rẹ́kọ̀dù.
Kì í ṣe rẹ́kọ̀dù.
Sọ̀skídò, kí ni nǹkan ẹyọ kan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo tó fẹ́?
Ó yàtọ̀, thank you mi ló mọ̀ pé tí n bá fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú orin ni. Ohun tí mo fẹ́ lè yí, ohun tí mo fẹ́ lè yí, ẹ̀ bá tẹ́tí gbọ́. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀ bá tẹ́tí gbọ́ ohun tí mo fẹ́ lè yí.
Kí ló fẹ́?
Mo fẹ́ sọ̀rọ̀ jáde pẹ̀lú Àyìnlá.
Ọba ńlá ìyẹn lọ́dọ̀ music o. Tí bá ṣe yẹn bá mi, mo máa ti jẹ lọ. Èmi gádò lókìkí tọpọpọ èèyàn gbé fún un lọ́dọ̀ music gangan mo fẹ́ bá sórin.
O fẹ́ bá lọ́dọ̀ music.
Mo fẹ́ bó ṣùgbọ́n sórin ni.
Òṣùpá kẹjọ sórin papọ̀.
Kọ́ máa ní ọmọ ń kọrin pẹ̀lú bàbá ẹ̀ ni, ọmọ ń kọrin pẹ̀lú bàbá.
N tó fẹ́ nu, n tó fẹ́ kó bá Òṣùpá kọrin tí ó jẹ́ first album ẹ, o fẹ́ blow láti.
Àmọ̀ pé tí má ti bóṣùpá kọrin daddy mi, Òṣùpá láyé fẹ́ gbọ́. Lẹ́yìn ẹ̀, lẹ́yìn èyí tí má ti gbóṣùpá kọrin daddy mi, wọn lájà ní láyé fẹ́ gbọ́. Mo fẹ́ bá wọn kọrin bá mi Àyìnlá, torí ká kọrin ọgbọ́n, ká tún kọrin tó mú òye. Bá mi Àyìnlá yàtọ̀ nínú olórin wa láìdáláì. Èmi gan sọ́skídó bá mi àbọ̀ ń bẹ o.
Ẹ̀yin èèyàn wẹ́ ti gbọ́n tán sọ báyìí. Sọ̀skídò ní tóun fẹ́ ni pé kóun àti Àyìnlá Saidon Papa kan jọ wá kí bàbá fún un láǹfààní kẹjọ wọ stúdíò papọ̀, kẹjọ kọrin. Ẹ ṣeun, ohun tó fẹ́ nù. Ẹ jẹ́ ń gba ìpè láti lé. Ẹ̀yin èèyàn wẹ́ tí ń lọ bẹ́ẹ̀, tí ń lọ bẹ́ẹ̀, tí ń kọ́ síbẹ̀ lórí Facebook wa, ẹ bá wọn sọ̀rọ̀. Hello, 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 orúkọ yín, ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan.
Ọ̀gbẹ́ni ọmọ jọ̀dájì.
À ń gbọ́ yín.
Àwọn méjèèjì wọ́n ṣe dáadáa o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run wà ṣe dáadáa fáwọn náà. Ògbó tó láwọn ò fẹ́ láti wákàtí ọ̀wẹ̀, Ọlọ́run ó ṣe fún wọn.
Àmín Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Ọmọdé dáadé, ẹ ṣe. Hello. Ojú òpó ilẹ̀ òkèèrè, ẹ mọ́ pèsè sọ̀gídọ̀ gan rẹ̀ rí. Ojú òpó ilẹ̀ òkèèrè, ẹ dákun, ẹ mọ́ pèsè, ẹ dákun, ẹ fojú òpó ilẹ̀ òkèèrè lẹ̀. Hello, hello, hello ma, ìṣẹ́jú kan.
Hello, yàtọ̀, ẹ kú ètò.
À ń gbọ́ yín.
Ìyá ọmọọba ní látàláàfin o.
À ń gbọ́.
Látọ̀yọ́. Ah, ẹ kú àlejò. Wọ́n try o, wọ́n try, wọ́n try gan ni àwọn tẹ́ gbé wá try o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà. Lórí Facebook, Ridwan Ajadi Baálẹ̀, wọ́n ní Sọ̀skídò pé ó máa lágbára Ọlọ́run pé ìwà àtòṣùpá ẹ jọ ṣe àwo ìpapọ̀ ni.
Elépolongo ló ń tó ṣẹlẹ̀.
Hello, hello.
Ẹ̀lẹ́ káàtà.
Ẹ yí rédíò yín lọlẹ̀ bá mi, ẹ yí lọlẹ̀.
Gbẹ̀ngàn, ó yàtọ̀.
Bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ yóò kókó yé dàrú.
Àmín Ọlọ́run.
Ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Ẹ ṣeun.
Orúkọ mi ní Ìjẹ̀bú bẹ̀rẹ̀.
Àmín.
Kẹ́rọ mi ìjẹ́ gbé wá ẹ̀. Wàláì, mo gbóṣùbà fún wọn. Wọ́n gbìyànjú àdúgbò ẹgbẹ́ sáyẹ́dì kankan ló wà lórí ètò.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun.
Wàláì, mo sí ẹ̀kọ́ tó fi yàtọ̀.
Ẹ ṣeun.
Ẹ̀yin méjèèjì, ẹ gòkè o, ẹ ní wálẹ̀ o.
Àmín, àmín.
Òkè òkè lẹ múlù sí, ẹ ní wálẹ̀ o, ẹ tó jẹ́ ẹ̀ láyé o.
Àmín Ọlọ́run. Babátúndé fẹ́ ṣe àwo Sọ̀skídò, ẹ dákun, ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá ọba orin, ó ti sọ ohun tóun fẹ́, òun fẹ́ wọ stúdíò kóun àti bàbá òun kan jọ ṣe àwo papọ̀. Hello.
Ẹ̀lẹ́ máa kó ètò.
Ètò ní bá mi.
Máa ń bàlẹ́ àwọn òbí ìsìnkú láti Amẹ́ríkà. Ah, in fact, àwọn ọmọ ẹgbẹ́ mo gbádùn wọn gan.
Ẹ ṣeun bàbá.
Lóòótọ́ lèèyàn lè nípèníjà ara, àmọ́ ọpọlọ yẹ òkú ń bẹ̀. Ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
Àrẹ̀mọ ìlara.
Hello.
Hello.
Hello sir, ta ní sọ̀rọ̀?
Àkíwọ̀n Akínbáyọ̀.
Kí lẹ wí?
Àkíwọ̀n Akínbáyọ̀ àti Akínbáyọ̀.
À ń gbọ́ yín pápápá.
Ẹ mo kí àwọn àlejò wa.
Ìṣẹ́jú kan.
Àwọn méjèèjì ni wọ́n gbìyànjú.
Àwọn méjèèjì ni.
Ọpọlọ wọn dùn.
Ẹ ṣeun tó ní tì yín. Ẹ jẹ́ ń béèrè, ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wà, ǹjẹ́ ẹ máa ń lọ ṣóò? Ẹ ń lọ ṣóò Sọ̀skídò, ó ń lọ ṣóò káàkiri àti ẹ̀dí gbogbo ṣe ń lọ ń gbòòrò, gbogbo ẹ̀ là ń gbọ́. Instagram handle ẹ̀ mo ń bífù ẹ mọ̀ pé Instagram handle tún ju tèmi lọ. Ẹ ọmọ wa náà ni má fọ́ nísìnyí. Ẹ máa ń lọ ṣóò káàkiri àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣóò wo lè lọ? Ṣóò wo lè lọ?
Ní tí mo máa ń lọ àbí?
Tó yìí lọ tó yẹ pé wọ́n bá pè ọ́ sí òun ló lọ.
Ah, kò sí ṣò tí a lè gbà náà.
Kò sí ṣòó.
Tí bá ti béèrè, ẹ mọ̀ pé àwọn mìíràn jẹ́ pé ọmọ rò pé ọmọ kékeré lélẹ́yìí, ẹ ká fún lẹ́gùn, ẹ mọ̀ tó ń jẹ̀gùn.
Ẹ̀gún mi ò mọ bí.
Kí ló máa ẹ ká fún ní 5 bay, ó máa gbà pé tá máa gbé ẹ ká fún lẹ́gùn ẹ sọ́síkídò owó mọ kan, a máa gba irinṣẹ́ fún ẹ, a máa fún ọ lólu àfọ̀ ẹyẹ báyìí.
O ti já.
Ẹ máa gbé bọ́dí yín lọ, mi fẹ́.
O ti já nìyẹn. So ní ìsìn bí àwọn band boys náà ti wà, gbogbo àwọn èèyàn ti wà.
Ẹ má fún wọn.
Mo 40. Ẹ Babatunde, ṣé òun náà òun lọ jump káàkiri, òun gba show? Àwọn boys ti wà tẹ́jọ́ ń kọrin, tẹ́jọ́ ṣe gbogbo ẹ̀. Sọ̀skídò, òun lọ ilé ẹ̀kọ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ilé ẹ̀kọ́ wo ló wà báyìí?
Yẹ̀kínní Adéọjọ́ ní Bolúwájú, mo ti wà ní SS2 báyìí.
SS2 ló wà báyìí, lágbára Ọlọ́run ó kà tán. Babatunde náà ń kọ́ ṣe ń try láti gbìyànjú lọ ilé ẹ̀kọ́?
Mo ti jáde ní secondary Mo ti jáde secondary school, mo ti lọ kọ́ṣẹ́.
Ẹ ti jáde secondary school. Ẹ ti kọ́ṣẹ́ tó, Ọlọ́run ti bá yín ṣe, ẹ ṣeun. Ẹ fi nọ́mbà yín ta fáwọn ọmọ Nàìjíríà. Sọ̀skídò, nọ́mbà rẹ gangan ni o, mo mọ̀ pé wọ́n fi nọ́mbà mọ́níjà lẹ́ o, nọ́mbà tiẹ̀ gangan, wọ́n fi nọ́mbà pa lẹ̀, fi nọ́mbà tiẹ̀ lẹ̀ tó yà wọ́n pé iṣẹ́ ti yàtọ̀.
Nọ́mbà mi ni 080 24 05 54.
24 05. 54.
80.
80. Ó yá, pè lẹ́ẹ̀kan sí.
080.
080.
24.
24.
05.
05.
54.
54.
80.
80. Babatunde, nọ́mbà ẹ̀ gangan filẹ̀ mọ́, fi nọ́mbà mọ́níjà lẹ́ o, mo fi nọ́mbà Mọ́bọ́lájí Àlàdé Àríléyànká, mo fi nọ́mbà lẹ̀, fi nọ́mbà tiẹ̀ lẹ̀.
080.
080.
91.
91.
87.
87.
31.
Facebook ńkọ́? Kí ló ń lo Facebook?
Ọlálékan Ìṣọ̀lá.
Ọlálékan Ìṣọ̀lá Sọ̀skídò Instagram handle ẹ̀. Ṣé kí n tún fi ìta báyìí kó tó àwọn èèyàn tún follow? Mò ń gbé, mò ń lé ọ, mò ń tẹ̀lé ọ. Ẹ̀ ó yá, pé Instagram handle ẹ̀, pé mò ń tẹ̀lé ni, ó yá.
Sọ̀skídò Fuji náà ni.
Gbẹ́nu sí dáadáa.
Sọ̀skídò Fuji náà ni.
Sọ̀skídò Fuji lórí Instagram handle ẹ̀. Tí wọ́n bá ráyè pé ọ̀kan lọ DM ẹ lórí Instagram handle.
Bẹ́ẹ̀ni.
Sọ̀skídò Fuji. Ẹ̀yìn yẹn wá kì í dùn kó pọ̀, bá a ṣe máa gbé wọn wá nù ní gbogbo lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó sì kúgbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ń tún mú ẹnìkan ẹnìkan ó ń bá chat mi ò pé kí n fi ẹnìkan sí, á tún fẹ́ ẹnìkan sí. Tó bá yá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n tún padà, tàbí bóyá àwọn míì náà tó tún jẹ́ pé bíi mẹ́ta míì tá àtúnjọ wá. Ojú òní tì yín. Gbẹ̀ngà Ọláyíwọlá yàtọ̀ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, 08038484675. Àdẹ́yẹsẹ́ nìkan o. Bẹ́ẹ̀ bá máa wọn nínú tẹ́ pé wọ́n máa ń kọ orin olórin fújì míì náà, tẹ́ wọ́n pé àwọn náà wọ́n jọra dáadáa, torí wọ́n jọra, ẹ pè wá, àjọṣe ni. Instagram handle mi ní @GbengaOyàtọ̀. Ẹ bá wọn share fídíò yìí kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́. Ó dàbọ̀.